Àti wá síwájú rẹ̀, Bàbá fàánú gbà wá o.
Ọlọ́run wa.
Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ. Àti wá ó síwájú rẹ̀, Ọlọ́run fàánú gbà wá o.
Ọlọ́run àgbáyé. Má ro tẹ̀ṣẹ̀ wa.
Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ. Yé ogun coronavirus, Ọlọ́run jẹ́ kó dohun tí kò sí mọ́.
Agbára ẹ̀jẹ̀ ó kú o Jésù.
Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ. A ní ogun coronavirus, èyí tí wọ́n ń pè ní COVID-19, jẹ́ ó lọ. Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ. Ó ṣáà ti mọ̀ ẹlẹ́ṣẹ̀ ni wá, ó ṣáà ti mọ̀ ènìyàn ni wá, ó ṣáà ti mọ̀ a kì í ṣàǹgẹ̀lì o. Ọlọ́run fàánú gbà wá o. Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ. Ọ̀sẹ̀ súpà àti wá, àti wá, àti wá o sọ́dọ̀ rẹ o. Àpàdàdé o bí ọmọ onínàkúnà.
Àti dé, Ọlọ́run májẹ̀mú.
Dáríjì wá o.
Rántí àwọn ikọ̀ rẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé.
Àti wá síwájú rẹ̀, Jésù fàánú kó wa yọ.
Ọlọ́run Ẹ̀sìkáyọ̀ Ọmọlábóyè.
Dìde Olúwa gbà wá, Ọlọ́run òdodo wa. Nítorí ìwọ ni ó lu gbogbo àwọn ọ̀tá wa ní egungun ẹ̀rẹ̀kẹ́, ó sì ká eyín àwọn ènìyàn búburú.
Ọlọ́run Bọ́lá.
Tí Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára gbogbo àwọn ènìyàn rẹ̀. Àti wá síwájú rẹ̀, Jésù.